Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Òní lọ́jọ́ kẹfà nínú oṣù kẹrin ọdún 2022. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́sìn tó ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Àwọn ọmọ ilé aṣojú-ṣòfin ilẹ̀ Nàìjíríà ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ adarí elétò ààbò ńlẹ̀ Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ti kọjú ọ̀rọ̀ mọ́ ọmọ bàbá Adébóyè, ẹni tí í ṣe Lékè Adébóyè, lórí bó ṣe pe àwọn pásítọ̀ jọ Rìdíìmù ní ewúrẹ́. Àwọn ọlọ́pàá tí wọ́n fọwọ́ sí júwe ilé fún ni wọ́n ti lọ kàn sí iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn láti lè fi wá ìdájọ́ òdodo fúnra wọn. Wọ́n ti sọ ọkùnrin kan sí ẹ̀wọ̀n gbére fún ẹ̀sùn ìfipábánilòpọ̀ sí akẹ́kọ̀ọ́ tó jẹ́ ọmọ fásitì Èkó, ìyẹn UNILAG. Ẹ̀wẹ̀, àwọn èèyàn kan ti bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́lu bí àwọn òṣìṣẹ́ àjọ NDLEA bí wọ́n ṣe lọ yabo ilé ìgbafẹ́ kan nípínlẹ̀ Èkó tí wọ́n sì gbé àwọn kan lọ. Ọ̀rẹ́ ọkọ kan ló ti lọ jí àwọn ẹ̀bùn ìgbéyàwó tí wọ́n fún ọkọ ní Kánò. Kí n tún mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn ẹwẹ́, má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ̀ ń tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tẹ̀ ń wò tó ń lọ lọ́wọ́ ọ̀sàlẹ̀ amóhùnmáwòrán yín ló ní jẹ̀lẹ́ńkẹ́lẹ́ tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọmọdé aṣojúṣòfin ilẹ̀ Nàìjíríà ni wọ́n ṣèpàdé pọ̀ lánàá pẹ̀lú àwọn tó jẹ́ adarí elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ìmẹ́ ètò ààbò eléyìí tó ń fílẹ̀ Nàìjíríà lápè, pàápàá jùlọ lórí àkọlù àbádì àwọn agbésùmọ̀mí tó wáyé nípínlẹ̀ Kaduna, eléyìí tó wáyé sí pápákọ̀ òfurufú tí ń bẹ nípínlẹ̀ náà àti ọkọ̀ ojú irin eléyìí tó wáyé nípínlẹ̀ Kaduna náà. Lọ́wọ́ kan náà ni wọ́n tún ṣèpàdé lórí bí ohun gbogbo yóò ṣe dúró rè. Lára àwọn tó wà ń kalẹ̀ níbi ìpàdé alátìlẹ̀kùn mọ́rí dẹ́ndẹ́n ṣe yẹn ni a ti rí àwọn aṣojú lẹ́ka tó wà fún ọ̀rọ̀ ìrìnnà ńlẹ̀ Nàìjíríà àti ti ojú òfurufú. Nínú ìpàdé alátìlẹ̀kùn mọ́rí ṣe ọ̀hún ní ìròyìn fi yé ni pé ó tó wákàtí 4 ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n lò nínú ìpàdé náà, léyìí tó jẹ́ pé lẹ́yìn ìpàdé ọ̀hún, ìkọ̀kan nínú àwọn tí wọ́n jókòó ṣèpàdé ò ṣàlàyé làbárè ọ̀rọ̀ fún oníròyìn lórí ohun tí ìpàdé náà tó dá lé lórí. Ìpàdé ọ̀hún ló wá sópin ní nǹkan bí aago 7 ìrọ̀lẹ́ àná. Lọ́wọ́ kan náà ni wọ́n ṣàlàyé pé ara àwọn tó wà ń kalẹ̀ ní a ti rí ẹni tó jẹ́ adarí elétò ààbò ńlẹ̀ yìí, Ọ̀gágun Lucky Irabor, àti ẹni tó jẹ́ ọ̀gágun fún ti àwọn ọmọ ológun orí omi, ìyẹn ti Admiral Awwal Gambo, tó tún fi mọ́ ẹni tó jẹ́ adarí àwọn ọmọ ológun ti ojú òfurufú, ìyẹn Ọ̀gágun Isiaka Amao, tó tún fi mọ́ ọ̀gá àgbà darí ẹ̀ka tí ń fimú fínlẹ̀ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Ahmed Abubakar, tó tún fi mọ́ ẹni tó jẹ́ adarí ọ̀gá àgbà fún ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti DSS, ìyẹn Yusuf Bichi. Lọ́wọ́ kan náà ni ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Usman Baba, tó náà wà ń kalẹ̀. Mínísítà tó wà fún ìrìnnà lórílẹ̀‐èdè Nàìjíríà, Rotimi Amaechi, àtàwọn míì wà níkàlẹ̀ pẹ̀lú ẹni tó jẹ́ adarí àwọn ọmọ ológun orí ilẹ̀ ti Nàìjíríà rán aṣojú wá síbi ìpàdé náà. Ara àwọn tó wà nínú ìpàdé náà, tí ẹni tó sì tukọ̀ pàdé jẹ́ abẹnugan ilé aṣojúṣòfin ilẹ̀ Nàìjíríà, Fẹ́mi Gbàjàbíàmílà, ló ní wọ́n ti jíròrò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní ìdákọ́ńkọ́, eléyìí tí ohun tí wọ́n bá ọ̀rọ̀ jáde lórí wọn ò sì fi léde fóníròyìn lásìkò tí ìpàdé ọ̀hún tó parí. Wáyé o, ẹni tó jẹ́ ọmọ bàbá pásítọ̀ Adébóyè, ìyẹn Lékè Adébóyè, òun làwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí bínú sí lásìkò yìí lórí ọ̀rọ̀ kan tó sọ Sí àwọn tó jẹ́ pásítọ̀ ìjọ Rìdíìmù wípé ń ṣe ni wọ́n jẹ́ ẹranko. Ó ṣàlàyé pé ewúrẹ́ ni àwọn pásítọ̀ kan nínú ìjọ Rìdíìmù náà jẹ́. Lékè Adébóyè ló jẹ́ ọmọ adarí ìjọ Redeem, ìyẹn Pásítọ̀ Enoch Adébóyè, eléyìí tó gbọ̀rọ̀ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ ṣọwọ́ sí lójú òpó ayélujára lórí ọ̀rọ̀ kan tó sọ ní ojú òpó abẹ́yẹfò Twitter, níbi tó ti wípé àwọn pásítọ̀ kan eléyìí tí àwọn náà padà wá ń ṣe ìwàásù lẹ́yìn ìgbà tí bàbá tòun tó ti ṣe ìwàásù tán ní inú ìsìn tó jẹ́ ọjọ́ ìsinmi àkọ́kọ́ ní oṣù kẹrin eléyìí tó wáyé yìí lójú tó kù díẹ̀ káàtó, tó sì wípé ẹranko tó jẹ́ ewúrẹ́ ni wọ́n. Ó ṣàlàyé pé irú àwọn wọ̀nyí ló jẹ́ pé ohun tí wọ́n ṣe kó tọ̀nà, tó sì ní wípé ìwà burúkú gbà ni eléyìí tí wọ́n wù lẹ́yìn ìgbà tí bàbá òun ti ṣe ìwàásù tán lórí pẹpẹ, léyìí tí gbogbo àwọn ìjọ jákèjádò sì máa ń láǹfààní àti wò. Lẹ́yìn ọ̀rẹ́yìn n tó máa ń tẹ̀lé ni wípé kí wọ́n ṣe ìdúpẹ́, kóníkálukú sì máa lọlé. Àmọ́ tó jẹ́ pé ń ṣe làwọn pásítọ̀ kan láwọn igun ibi táwọn dì mú ni wọ́n tún wá ń ṣe ìwàásù lé orí ọ̀rọ̀ tí bàbá Adébóyè tó ti sọ. Lára àwọn tó fapá jánú tó ń bínú sírú èyí ni a ti rí ẹnìkan lójú òpó ti ìkànnì abẹ́yẹfò Twitter tó sọ wípé ó yẹ kí wọ́n yọ Lékè Adébóyè kú òǹpò bí ẹ yọ jìgá pẹ̀lú ọ̀rọ̀ tó sọ tó pe àwọn pásítọ̀ ìjọ Rìdíìmù kan ní ewúrẹ́. Lọ́wọ́ kan náà ni ẹlòmíì tó kọ́ tiẹ̀ jẹ́ Ọ̀kẹ́ Akínọlá ló ń sọ wípé àpèjúwe tó ṣe ọ̀hún ló jẹ́ pé ó kù díẹ̀ káàtó ní tòótọ́ tí ò sì yẹ kó sọ̀rọ̀ ẹ̀. Cecilia Okoroma náà ṣàlàyé pé látẹnu ẹni tó bá pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò yẹ kó máa jáde. Ẹlòmíì náà tún sọ̀rọ̀ tó sì wípé ń ṣe ni Lékè Adébóyè ni ó hùwà ìgbéraga nínú ọ̀rọ̀ tó sọ jáde yẹn, gẹ́gẹ́ bó ṣe pé àwọn pásítọ̀ kan nínú ìjọ Rìdíìmù wípé wọ́n jẹ́ ewúrẹ́. Lọ́wọ́ kan náà, ẹlòmíì tó ń jẹ́ Tómísìn náà tún sọ̀rọ̀ tó sọ wípé pípè tó pé àwọn pásítọ̀ kan ní ewúrẹ́ lójú ohun tó tàbùkù ènìyàn jọjọ. Lọ́wọ́ kan náà, àwọn ọlọ́pàá kan eléyìí tí wọ́n ti fọwọ́ júwe lé fún nínú iléeṣẹ́ ọlọ́pàá látàrí ẹ̀sùn wípé wọ́n ń kó àwọn ọmọ ọlọ́pàá kan jọ láti lè fi yanṣẹ́lódì lórí àwọn owó oṣù wọn àti àwọn ohun tí wọ́n ń fẹ́ tó dàbí ẹ̀tọ́ ni wọ́n ti ṣàlàyé pé àwọn ò ní gbà fúnjọba àfi táwọn bá tó rí ìdájọ́ òdodo gbà. Àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n dédé yabo iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kan eléyìí tó jẹ́ ti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí wọ́n ń pè ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family, lórí ètò Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family Show. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé wípé ń ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí fapá jánu lórí ìgbésẹ̀ tí ọ̀gá àgbà yíyan fún iléeṣẹ́ ọlọ́pàá Usman Baba tó gbé, tó sì yọ àwọn mẹ́sàn-án kan kú òǹpò bí ẹyọ jìgá lórí ìpètèpèrò ìyanṣẹ́lódì wọn tako àwọn owó tíjọba ń fún wọn àti àwọn ẹ̀tọ́ kan tí wọ́n ń béèrè fún, eléyìí tí wọ́n ní ojú tó kù díẹ̀ káàtó tó sì tako ìlànà iléeṣẹ́ ọlọ́pàá. Lọ́wọ́ kan náà ló jẹ́ wípé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn wọ̀nyẹn ló wípé àfi ìgbà tí àwọn bá tó rí ìdájọ́ òdodo gbà làwọn yóò tó panu mọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, nítorí pé kò yẹ kí wọ́n dédé yọ àwọn kúrò ní ìyọkúyọ báyẹn. Lọ́wọ́ kan ni wọ́n ti sọ wípé ohun táwọn ń jà fún jẹ́ fún gbogbo àwọn ọlọ́pàá eléyìí tí ipò nǹkan kò bára dé fún nílẹ̀ Nàìjíríà. Ilé-ẹjọ́ ti gbé ọkùnrin kan sọ sí ẹ̀wọ̀n gbére fún ẹ̀sùn ìfipábánilòpọ̀ sí akẹ́kọ̀ọ́ tó jẹ́ ọmọ UNILAG. Ilé-ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ ìwà ìfipábálòpọ̀ lọ́nà àìtọ́ àti àwọn ìwàkuwà míì eléyìí tí ń bẹ ní Ìkẹjà ló gbèdájọ́ kalẹ̀ lánàá sí ọkùnrin kan tó ń jẹ́ Collins Okechukwu lórí ẹ̀sùn wípé ó fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 25 kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ ní fásitì UNILAG eléyìí tí ń bẹ ní Àkọ́kà. Lọ́wọ́ kan náà ni adájọ́ Abíọ́lá Sọládòyè tó gbẹ́jọ́ ọ̀hún sọ wípé àwọn ẹ̀rí tí ó wà lóde tako ọkùnrin náà ló jẹ́ àwọn ẹ̀rí máa jẹ́mi ìṣó, tó sì tún túmọ̀ sí wípé ń ṣe ni ọmọkùnrin ọ̀hún fipá bá alájọṣepọ̀ tó sì tún jà á lólè. Lọ́wọ́ kan nínú ìròyìn tí ó tẹ àjọ akóròyìnjọ ilẹ̀ Nàìjíríà lọ́wọ́ ni wọ́n ti ṣàlàyé wípé ń ṣe ni Ìfipábánilòpọ̀ náà ló wáyé, tó sì jẹ́ pé ó tún jà lólè lẹ́yìn ìgbà tó ti yọ̀bọ̀n sí i níbi tó ti bá a lájọṣepọ̀. Ẹ̀wẹ̀, àjọ tó ń gbógun ti gbígbé, gbígbìn àti lílo oògùn olóró lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí NDLEA, ó ní wọ́n ti ya bo ibi ilé ijó kan tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì kóyàn bíi mẹ́jọ lọ lẹ́yìn ọ̀sọ́kà. Ìròyìn fi ni pé àwọn tó jẹ́ ọ̀gọ̀rọ̀ àwọn tí wọ́n jẹ́ oníbàárà wọn nílé ijó ọ̀hún ló ti bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́lu ìgbésẹ̀ tí àjọ NDLEA ti ń gbógun ti àwọn tó ń lo oògùn olóró nílẹ̀ Nàìjíríà, tí wọ́n gbógun tì wọ́n lé lórí, tí wọ́n sì wí pé ojú ohun tó kù díẹ̀ káàtó. Eléyìí gan ni wọ́n ló wáyé ní Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó, pẹ̀lú bí wọ́n ṣe ní ń ṣe ní àwọn bíi 15 tó jẹ́ òṣìṣẹ́ àjọ NDLEA dédé ya bo ilé ijó náà pẹ̀lú ọkọ̀ wọn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí lọ yẹ ara àwọn èèyàn wò tó ń tàpó wọn, débi pé wọ́n kó èèyàn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀, tí wọ́n sì wí pé ń ṣe ní ọ̀gọ̀rọ̀ àwọn tí wọ́n kó ọ̀hún kò ṣẹ̀, bẹ́ẹ̀ ni wọn ò rò. Ẹnìkan tó kọ tiẹ̀ jẹ́ Ọmọwùmí níbẹ̀ ló ṣàlàyé pé àwọn tí wọ́n kó dín ní méje, nítorí ń ṣe ni wọ́n ṣe wọ́n báṣubàṣu kó tó tún di pé wọ́n kó wọn lọ ní nǹkan bíi aago 1 òru lọ́jọ́ Sátidé tó kọjá. Wọ́n ṣàlàyé pé ó yẹ kí wọ́n tètè gbégbèsè lérú ọ̀rọ̀ bẹ́ẹ̀, nítorí ojú ohun tó kù díẹ̀ káàtó. Lọ́wọ́ kan náà, iléeṣẹ́ àjọ NDLEA látẹnu ẹni tí í ṣe agbẹnusọ wọn, Fẹ́mi Babáfẹ́mi, ló ṣàlàyé pé àwọn márùn-ún nínú àwọn mẹ́jọ táwọn kó ló jẹ́ pé àwọn bá oògùn olóró lára wọn. Lákòótán, ọ̀rẹ́ ọkọ kan nípínlẹ̀ Kánò jí àwọn ẹ̀bùn ìgbéyàwó eléyìí tó tó 500,000 náírà. Ìròyìn fi ni pé ọkùnrin kan tó jẹ́ ọ̀rẹ́ ọkọ ní agbègbè kan tí wọ́n ń pè ní Gaida ní ìjọba ìbílẹ̀ Kumbotso ní ìpínlẹ̀ Kano, òun ló jẹ́ pé ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ọkọ ìyàwó tó sì lọ sí ilé wọn, níbi tó ti lọ ṣílẹ̀kùn tó sì kó àwọn tó jẹ́ ẹ̀bùn ìgbéyàwó tíye rẹ̀ tó 500,000 náírà. Lọ́wọ́ kan ni wọ́n wí pé ikọ̀ ti fìgìláńtì eléyìí tó ráwọ́ tó ni wọ́n ṣàlàyé pé ẹni tó pẹ̀ ń jẹ́ Shekarau Ali ni wọ́n ti padà ń pò lọ́fun yọ̀yọ̀, tí wọ́n sì ní lẹ́yìn ìgbà tí gbogbo ìwádìí àwọn bá parí, àwọn ó ta kọ́sọ́ lọ sí ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá láti lè fi ṣe àyẹ̀wò rẹ̀ délẹ̀ délẹ̀. Lọ́wọ́ kan náà ni wọ́n ni ó wá ṣàlàyé ọ̀rọ̀ fún àwọn tí ó gba amúṣíkún wípé ń ṣe ni òun gbé ìgbésẹ̀ eléyìí nítorí òun náwó púpọ̀ fún ìgbéyàwó ọ̀rẹ́ òun, eléyìí tó jẹ́ owó tó wọ bíi 400,000 náírà ló wà lára ìdí tóun fi lọ gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ̀. Ọkọ ìyàwó fún rẹ̀ ṣàlàyé wípé ń ṣe ni kò tiẹ̀ dá kọ́kọ́rọ́ padà lẹ́yìn ìgbà tó ti wá sílé kó gbogbo àwọn nǹkan tó jẹ́ èrè ìgbéyàwó tó jẹ́bùn tí wọ́n fún wọn lọ́jọ́ ìgbéyàwó. Èyí mà ní òpin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó tó tún wà nínú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé àwọn ọmọ ilé aṣojúṣòfin ilẹ̀ Nàìjíríà ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ ṣèpàdé pẹ̀lú àwọn elétò ààbò ilẹ̀ Nàìjíríà lórí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí tí ń fínlẹ̀ ìlàpẹ̀. Ẹ̀rí gbọ́ wípé Lékè Adébóyè tí í ṣọmọ bàbá Enoch Adébóyè ló ti pe àwọn pásítọ̀ kan nù jọ Rìdíìmù ní ewúrẹ́. Mo tún mú wá fún yín wípé ńṣe ni àwọn tí iléeṣẹ́ ọlọ́pàá lé dànù ti bẹ̀rẹ̀ sí lọ́ọ́ fi èrò wọn hàn dé, tí wọ́n sì ń béèrè fún ìdájọ́ òdodo níléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan. Ẹ̀tún rí gbọ́ wípé ọkùnrin kan ni wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n gbére fún ìfipábánilòpọ̀ sí akẹ́kọ̀ọ́ ọmọ UNILAG. Mo tún mú wá fún yín pé àjọ NDLEA lọ́gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn kan ti ń bẹnu àtẹ́lù lórí mọ́ṣẹ́ yabo ilé ijó kan nípínlẹ̀ Èkó. Ẹ̀tún rí gbọ́ wípé ọ̀rẹ́ ọkọ kan ló bínú tán tó sì kó àwọn ẹ̀bùn ìgbéyàwó tí wọ́n fún ọ̀rẹ́ rẹ̀ nípínlẹ̀ Kánò. Kí n tó máa lọ, ẹ mú gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì kí wọ́n máa tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà nísàlẹ̀ amóhùnmáwòrán yìí tó ń lọ lóníbò kẹ́lẹ́ yẹn lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Èyí ló pin ìròyìn àpapọ̀ wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ìgbà kan náà ká tó.